Lọ́mọ wọn tí wọ́n bá pa ọgbọ̀n lórí tó bá lọ tán sìn, ìran wọn ń lọ náà nìyẹn. Kán ṣe àtúnṣe, tó bá yá gbogbo wọn yìí náà máa lọ. Kán ṣe àtúnṣe kí gbogbo ẹ lè bójú mu. Ìdí nǹkan tẹ́mi ń jà fún nìyẹn. Yà ẹ jí n tún fi àsìkò eléyìí fi kí bàbá Ògògó tó rẹ̀, kọ́lọ́n bá fún wọn lálàáfíà, kọ́lọ́n bá fún wọn lálàáfíà. Nítorí ẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀, bàbá ọ̀jọ̀gbọ́n kan, bàbá alálùbáríkà kan sọ̀rọ̀ ńjọ́ kan. Ara àwọn ọ̀jọ̀gbọ́n ni àwọn dẹ̀ ń dá sí nǹkan tó ń lọ, but nǹkan tán bá rí tí wọ́n fi hàn wọ́n, àwọn máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kínní kó dọ́dọ̀ gbogbo àwọn tó ń ṣe eré orí ìtàgé. Ó bẹ̀ láti rí orí bàbá wa Ògògó àti gbogbo àwọn tó kù pátápátápátá. Àkíyèsí yìí wọn ò fiyè sí. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe káàkiri, tó ń ṣòṣì lórí mídíà ni wọ́n á pín. Nítorí mo mọ̀ pé tó bá ti dẹ́pà sọ̀rọ̀ Yorùbá Nation yẹn, mi ò fẹ́ pín àwò kékeré lẹ́ ń sọ kinní kan bọ̀. Tó bá jẹ́ pé ìranù tó ń sọ lórí kinní ni wọ́n á tètè, ó yá wọn lára láti pín. Kinní kan ó ti ara ó tọ́ kọ́ bọ̀ bí kinní kan ó ti wò bọ́ kọ́ kankan wọn gbogbo yẹn wọ́n á tètè kò yé, but àwa ò ní dákẹ́. Ẹ dín nǹkan pàkíyèsí àwọn eléré orí ìtàgé sí. Bàbá yìí sọ̀rọ̀ kan, ó sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe eré orí ìtàgé, pé kẹ́ ẹ lọ ṣọ́ra kí ẹ má bá ń fi ojú di alálẹ̀, pé ẹ̀ ń yẹ̀yẹ́ àwọn alálẹ̀. Tẹ́ ẹ bá lẹ̀ lọ tún wá yín ṣe, gbogbo yín ẹ máa mọ kú tú ẹ bí adìẹ tó kọ̀lọ̀kọ̀lọ̀ pa ni. But many people ẹ gbọ́, ẹ lè gbọ́, nítorí pé kí ni ẹ̀mí yín ibẹ̀ yẹn ọ̀rọ̀kọ́rọ̀ ni wọ́n ń sọ ni ẹ̀yin ò kákún. Ṣé ẹ wá rí i pé ọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ yìí tí bàbá ọ̀jọ̀gbọ́n olóríire yìí sọ yìí sì ṣe rí i pé ọ̀rọ̀ yìí wá ń ṣẹlẹ̀ báyìí ń sìn? Nítorí gbogbo yín sìn, gbogbo àrùn kárùn ikú kíkú lẹ̀ ń kú tí ẹ̀ dẹ̀ notice. Ṣé gbogbo yín ló jẹ́ ká máa sọ pé ẹ̀jẹ̀dọ̀jẹ̀dọ̀ kinní kan kinní kan ju gbogbo? Nítorí gbogbo àwọn ẹ̀yin tẹ̀ ń ṣoore yẹn nísìnyí, tẹ́ bá wò dáadáa, ẹ mọ̀ wò ó jẹ́ bíi pé ká mọ̀ sọ pé ẹ̀jọ̀ eléyìí wọn eléyìí ẹ̀jọ̀ ẹ̀ wọn ẹ̀dọ̀ àbí kí n fẹ́ pè lọ kí àwọn kidney problem bí oríṣiríṣi yẹn ṣá, àwọn àrùn kárùn kan, ẹ̀ rí pé òun ló ń pa. Ṣe bí ẹ ráwọn ordinary people, ó ti àwọn ológan àgbọ́pọ̀ àrùn kárùn gan pàápàá bí wọ́n ṣe tún jẹ́ pé wọ́n kó wa jẹ tán, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ìmíì kan kú normal, ó ṣe gbogbo ẹ̀ ni. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe eré orí ìtàgé ẹ̀ ni nínú àárẹ̀. Ẹ wò kan náà tí máa nǹkan yìí, bàbá yìí náà, àfáà yìí tó ń tẹ̀lé Yorùbá Nation yìí tó gbàgbó lọ fún gbà yẹn náà, irú nǹkan báyẹn náà ni tó ń padà dé tó padà kú. Ṣé nísìn báyìí ńsìn kò wá jẹ́ kẹ́ ẹ tún já sí pé ọ̀rọ̀ tọ́jọ̀gbọ́n yìí ń sọ yìí pé tòótọ́ ni, kẹ́ ẹ ti ṣẹ̀, tó yẹ kẹ́ ẹ lọ wádìí, kẹ́ ẹ ṣe pé àwọn alálẹ̀, kẹ́ ẹ tọrọ àforíjì? Tẹ́ ẹ máa sọ pé ẹ wọ́n gbẹ́ nìkan ó rẹ̀ ẹ́, wọ́n wá gbé e délé babaláwo, babaláwo wàá rójútùú sí i, pásítọ̀ yín ló wá wò sàn, àbí ẹ àáfàá ló wá kó ló wá dàn tú, ó wá dà sí ara ẹ̀ wá yá. Bàbá yìí sọ̀rọ̀ yẹn, ẹ̀yin kà kún eré. Àwa kéré sí yín tòótọ́, but àwa ò ká kún eré. Tẹ́ ẹ̀ bá wòye sí i, èmi kàn ń ja ẹ̀ sí ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ wọn, àwọn tó ń ṣe Nollywood. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, èmi kọ́ mo sọ, ẹ lè wá lórí line, ẹ lè wá kò yé kẹ́ lọ wá lórí line. Bàbá yẹn sọ pé kò sí ni ikú òṣì lẹ máa mọ́ kú, àrùn kárùn lẹ máa mọ́ rí. Ẹ rí, tẹ́ bá dẹ̀ wò dáadáa, ààrẹ ni tó tá gbọ́ pé ó kàn kú normal. Ẹ máa rí i pé wọ́n ní jẹ̀dẹ̀jọ̀dẹ̀ kinní kankan kan, ẹ máa rí i pé gbogbo kinní yẹn kò bá etí mu rárá. Ìgbà tí ò ń ṣe pé oúnjẹ kan gbogbo yín jẹ, báwo ni eléyìí gẹ́gẹ́ kankan bẹ́ẹ̀ kò. Ọlọ́run má fi àárẹ̀ ṣe ẹnì kọ̀ọ̀kan wa, but èmi kàn máa ń wòye ni, èmi kàn máa ń wòye ni pé nítorí nǹkan tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ẹ̀yìn fi yọ ẹnì kankan. Nǹkan tí mo fi wò ó ni pé gbogbo ẹ̀yin Yorùbá yẹn, tẹ́ bá wo gbogbo àwọn tó ti kú yẹn nínú àwọn tó ń ṣeré àwọn orí ìtàgé, orí sinimá yìí tó jẹ́ Nollywood yìí, tẹ́ bá wò, ẹ máa rí i pé irú àìsàn báyẹn ló ń pa many people. Ẹ máa rí i pé àgbọ̀ èyí tó kàn kú pé ó kàn rárá kú normal àti ìgbọ́ tán bá dẹ̀ wà kò pọ̀. That mean pé bàbá tó sọ̀rọ̀ yìí, nǹkan kan wọ́n fi hàn nìyẹn, but ẹ̀yin ò gbọ́. Báwo làwa ṣe rí lórí line tẹ́yin ò rí? Nítorí ẹ̀, Ẹ má bínú o, mi ò dá sí, ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀. Ìwọ tí ẹbí ẹ bá wà nínú condition yìí, irú bàbá Ògògó yìí ń sin ọmọ ẹ̀ tó wà nínú condition yìí, kò ń ṣe pé mo fi sọ o. Ọ̀rọ̀ ẹni yìí lèmi náà kàn, ẹ mọ̀ ni mo kàn wò ó pé kíní. Ẹ mọ̀ pé mi ò ń dá sáwọn ọ̀rọ̀ yẹn, but ọ̀rọ̀ yẹn ti ó ń touch brain mi pé ah, bàbá yìí sọ̀rọ̀ yìí. Tá a bá dẹ̀ wò dáadáa láti ilẹ̀, ẹ máa rí ikú ikú bẹ́ẹ̀ anybody yìí tí gbọ́ pé tó kàn ṣe kinní kan tó kàn kú dáadáa. Bí pé kankan ni wọ́n gé ọrùn yẹn, wọ́n fa ọrùn yẹn ní ìkan kan ṣe kinní kan ní ìkan kan bẹ́ẹ̀. Ní gbogbo àwọn tó ti ń kú bí a gbọ́ pé ó kàn rárá rẹ̀ díẹ̀ bí pé inú kan rùn ló kàn kú, àbórí kan fọ́ àbí kankan àgbọ́ yẹn rárá. Bí pé kán máa sọ pé ẹ dáwó fún ẹ, kinní kan ń jẹ ẹ̀dọ̀ ẹ̀ ní o, kinní kan ń jẹ kíndìnrín, kinní kan ń jẹ kinní kan ní o, ìyẹn là máa ń gbọ́. Kí ló ń fà ẹ̀tọ́ bàbá ẹ̀tọ́ àwọn ọ̀jọ̀gbọ́n lọ? Nítorí bàbá yìí sọ, tó dẹ̀ ní òun ò fi ṣe pé kinní nǹkan tóun mọ̀ lòun sọ o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, ìwọ tẹ́ mọ̀ pé ti ṣe gbogbo kinní yẹn tẹ́lẹ̀, tẹ́ ti ṣe, ẹ tètè lọ bẹ àwọn alálẹ̀ kẹ̀dẹ̀ fún wọn lóúnjẹ wọn. Ẹ má bínú ìkan kan bẹ́ẹ̀ o. Nítorí mo mọ̀ pé àwọn kan ló máa brainwash ẹ̀yin náà. Ara brainwash tá à ń sọ ni tí mo fi sọ fún yín pé ikú ni kì í ṣàrùn, ara brainwash nìyẹn. Kó mọ̀ sọ pé mùsùlùmí kan better àwọn alálẹ̀, Kìrìsìtẹ́nì kan better àwọn alálẹ̀. Ṣé ẹ rí i pé èèyàn ti ya wèrè nìyẹn? Àwọn tó ṣẹ̀dálẹ̀ ti yín dúró, kó máa sọ pé àwọn tí wọ́n ti ilẹ̀ bòmíì wọ́n ju àwọn tilẹ̀ tí yín lọ. Ta ló lè gbarú ẹ̀? Bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ yẹn tí mo máa ń wo gbogbo tó ń lọ tògo tí Ògògó yìí ló tún wá mú mi, ni mo fi ní kí n sọ̀rọ̀ sí i. Gbogbo ẹ̀yin tó bá ta bàtà ẹ jẹ́ bí ẹ, ẹ má bínú. Ọlọ́run ní fàárẹ̀ ṣe gbogbo àwa kàn ń sọ náà ni. Ẹgẹ́ tẹ̀ báyẹn sìn, kẹ́ fiyèsí ẹ̀yin yòókù tí nǹkan kan ò tí ì ṣe. Ẹ̀rí báyẹn sìn, kẹ́ tètè tó bá mọ̀ pé o ti bá wọn ṣe irú eré yẹn, tí wọ́n náà ń sọ pé ẹnìkan ó rẹ̀ ẹ́, babaláwo ò rí ṣe, àwọn alálẹ̀ ò rí ṣe, pásítọ̀ ló ṣe, Holy Jesus ló ṣe, Holy Muhammed ló ṣe. Ṣọ́ra o, kó tó dé. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Ẹ̀hẹn. Wọ́n dẹ̀ ní igi gogoro má gún mi lójú àti kíni. Àtòkèrè la ti ń dọ́ọ̀jì ẹ̀, o ti gbọ́ nìyẹn. Tó bá wù ẹ́, dọ́ọ̀jì ẹ̀. Tó bá wù ẹ́, mọ́ dọ́ọ̀jì ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo wa ní.